Dúpẹ́ bàbá, ìwọ lè àánú. Olúwa ṣe ìgbà táyé yọ mí, ẹ̀yin làbò mi. Ìgbà táyé kọ mí, ẹ̀yin lọ sàtọ̀. Jésù ẹ máa kú ìtọ́jú mi. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Mo ẹ máa kú ìtọ́jú mi o. Ẹ ṣé gan, ẹ máa ṣe o.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa, amóore. Kì í ṣe mọ̀ṣọ́, kì í ṣe agbára ló tún jẹ́ ká rí ìmọ́lẹ̀ jẹ́ ní àti àbí kò ṣe pé oore ọ̀fẹ́ Ọlọ́run òun náà ni olùkọ̀ọ̀kan wá rí gbà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó wípé òun náà ló ń ṣe ìtọ́jú gbogbo wa ní àpapọ̀ ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò mí káàkiri gbogbo àgbáyé. Ìwọ tó ń wò mí fún ìgbà àkọ́kọ́ ní àárọ̀ yìí, jọ̀wọ́ bá mi fi subscribe sí orí ìkànnì yìí tí ó wà yìí. Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, òun náà ni orí ìkànnì tí ó wà yìí jẹ́ lábẹ́ ètò ọ̀rọ̀ ṣe tí a kọ látọwọ́ Dr. Enoch Adéjàre Adébóyè, òun náà ni ètò yìí wà fún ní àárọ̀ yìí. Ọ̀tọ̀ ọ̀run ṣì látún wà. Àkọlé ọ̀run ṣì tèní, òun náà ni fi àpẹẹrẹ rere lélẹ̀, fi àpẹẹrẹ lélẹ̀, òun náà ni àkọlé títí èní. Ẹ má gbàgbé pé èní ni ọjọ́ Jímọ̀, èní ni ọjọ́ Jímọ̀, ogúnjọ́ oṣù kìíní ọdún 2023, òun náà ni èní jẹ́. Níbo ni a ti rí Bíbélì ká wa tèní, àkọ́sórí wa tèní kà? A ó rí àkọ́sórí wa tèní kà nínú ìwé Tímótíù kejì orí 2 ẹsẹ̀ 21. Ìwé Tímótíù kejì orí 2 ẹsẹ̀ 19 náà ni a ti rí àkọ́sórí wa tèní kà. Ẹ máa bá wa ká lọ. Òun náà ni ó ń kà báyìí pé bí ẹnikẹ́ni bá yẹ ara rẹ̀ mọ́ kúrò nínú wọ̀nyí, òun ni yóò jẹ́ ohun èlò sí ọlá tí a yà sí ọ̀tọ̀, tí ó sì yẹ fún ìlò baálé, tí a sì ti pèsè sílẹ̀ sí ìṣerere gbogbo, tí a ti pèsè sílẹ̀ sí ìṣerere gbogbo. Òun náà ni àkọ́sórí wa títí èní. Níbo ni a ti rí Bíbélì ká wa tèní kà? A rí Bíbélì ká wa tèní kà nínú ìwé Tímótíù kejì kan náà, orí 2 ẹsẹ̀ 19 títí dé 21. Tímótíù kejì orí 2 ẹsẹ̀ 21 títí dé 21, òun náà ni a ti rí Bíbélì ká wa tèní kà. Ẹ máa bá wa ká lọ. Òun náà ń ká ibi báyìí pé ṣùgbọ́n ìpìlẹ̀ Ọlọ́run ni ó dájú, ó dúró ṣinṣin. Ó ní èdìdí yìí pé Olúwa mọ àwọn tí ń ṣe tirẹ̀, àti pẹ̀lú kí olúkúlùkù ẹni tí à ń pè ní o tí à ń pè tí à olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa kí ó dúró nínú àìṣòdodo. Ṣùgbọ́n nínú ilé ńlá kì í ṣe kìkì ohun èlò wúrà àti ti fàdákà nìkan ní ń bẹ níbẹ̀, ṣùgbọ́n ti igi àti amọ̀ pẹ̀lú, àti òmíràn tí ó lọ́lá àti òmíràn sí àìlọ́lá. 21. Bí ẹnikẹ́ni bá wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú wọ̀nyí, òun ó jẹ́ ohun èlò sí ọlá tí a yà sí ọ̀tọ̀, tí ó sì yẹ fún ìlò baálé, tí a sì ti pèsè sílẹ̀ sí ìṣerere gbogbo. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ibí ní Bíbélì ká wa ti tèní ni yóò parí sí. Kí ni Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè kí wọ́n ní fún wa lénìí nínú ọ̀rọ̀ ìyànjú wọn lórí ìtakùrọ̀sọ èyí tí a sọ tì ní àná? Kí olúkúlùkù kí ó máa béèrè wípé irú àpẹẹrẹ wo ni mo jẹ́ fún àwọn tí ń bọ̀ ní ẹ̀yìn mi? Ẹ rí wípé Ọlọ́run ó lè gbé ẹnikẹ́ni lọ́wọ́ sókè, ó sì lè ru ẹnikẹ́ni lọ́wọ́ sókè láti gbé ní arugẹ. Àmọ́ bírú ẹni bẹ́ẹ̀ bá wá jábọ́ tí ó di ẹni ìbàjẹ́ pẹ̀lú àṣìṣe, yálà ní ọkùnrin àbí ní obìnrin ni, bí ìṣubú rẹ̀ bá jẹ́ bó bá ṣe rí, yóò jẹ́ àpẹẹrẹ fún àwọn tí ń bọ̀ ní ẹ̀yìn rẹ̀ pẹ̀lú àṣìṣe rẹ̀. Bí ìwọ bá wá ka ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 1 dé 11, láti ẹsẹ̀ 1 títí dé 4, ó rí wípé bí Ọlọ́run ṣe fi ibi báyìí kalẹ̀ fún ìpìlẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì ní ìgbà tí wọ́n wà ní aginjù. Níbẹ̀ ni ẹ ti wá ṣe àwárí wípé mélòó nínú wọn ni wọ́n jẹ́ àpẹẹrẹ burúkú fún àwọn èyí tí ó ń bọ̀ ní ẹ̀yìn wọn. Ọlọ́run tí wá ṣe ìdókòwò ní inú rẹ báyìí, ó mọ̀ pé o lè kà, o sì lè gbọ́ ohun tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́. Lọ́wọ́ báyìí, Ọlọ́run ó ń ṣe ohun ìyanu fún ọ, bẹ́ẹ̀ ló sì ń gbé ọ lọ́wọ́ sókè. Kí ni yóò wá jẹ́ àbájáde gbogbo èyí tí ò ń gbọ́ lọ́wọ́ yìí?
Àbí ṣé àpẹẹrẹ burúkú òun nìwọ yóò jẹ́ fún àwọn tí ó ń bọ̀ ní ọjọ́ iwájú ni? Bí o bá wá kà nínú ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 5, èyí tí ó sọ báyìí wípé ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn nínú Ọlọ́run kò dùn sí nítorí pé a bì wọ́n ṣubú nínú aginjù. Gẹ́gẹ́ bá ṣe wá rí kà nínú ìwé Kọ́ríńtì tí a kà kọjá lọ yìí, a rí pé inú Ọlọ́run kò dùn sí wọn. Kò wọ́n ṣe pé inú Ọlọ́run kò dùn sí wọn lásán fún ìgbésẹ̀ yìí tí wọ́n gbé yìí, bóyá wọ́n ṣe rere àbí wọ́n jẹ́ àpẹẹrẹ burúkú, bí kò ṣe pé wọn kò ṣetán láti fi agbára gba ìjọba Ọlọ́run gẹ́gẹ́ bí ìwé Mátíù orí 11 ẹsẹ̀ 12 bí ó ṣe fi lélẹ̀. Èyí tí ó ń kà báyìí wípé láti ìgbà ọjọ́ John Baptist wá títí fi di títí ìsinyìí ni ìjọba Ọlọ́run ti di ìfagbára wọ̀, àwọn alágbára sì ń fi agbára gbà á. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni èṣù tí ó jókòó sí orí ìtẹ́ rẹ̀ tí ó ti fi sọ àdánwò ní oríṣiríṣi sí gbogbo ọ̀nà tí ó sì jẹ́ aláìní agbára. Àmọ́ ìwọ gbọ́dọ̀ ṣetán ní gbogbo ọ̀nà àti ìṣọ́ra láti jẹ́ ẹni tí ó rẹra rẹ̀ sílẹ̀ níwájú Ọlọ́run kí ó sì kọjú ìjà sí èṣù gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 7. Èyí tí ó ń kà báyìí wípé nítorí náà ẹ tẹríba fún Ọlọ́run, ẹ kọjú ìjà sí èṣù, òun yóò sì sá kúrò ní ọ̀dọ̀ yín. Gẹ́gẹ́ bí a ṣe kà nínú Bíbélì ká wa tèní, ẹ ó rí wípé nǹkan tí ó yẹ kí a ṣe náà ni pé kí a ṣe ohun tí ó tọ́ àti ohun tó yẹ kí a lè jẹ́ àpẹẹrẹ rere fún àwọn tí ń bọ̀ ní ẹ̀yìn wa. Torí ìdí èyí, ìwọ béèrè fún ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ Ọlọ́run, ìwọ ò sì ní jẹ́ ẹni tí yóò dá ẹ̀mí mímọ́ ní nítànmọ́ ní gbogbo ọ̀nà ni ó fi jẹ́ olódodo sí Ọlọ́run. Ẹ̀mí mímọ́ òun nìkan ni ó lè gbà ọ́ kúrò lọ́wọ́ ìṣubú, kó o sì dìrọ̀ mọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí o ṣe gbé ọkàn rẹ lé e, torí pé òun nìkan òun náà ni ó lè ṣe é. Kókó àdúrà kí a tó máa lọ, má gbàgbé kí o subscribe sí orí ìkànnì yìí tí o ti ń wò mí, Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ amóhùnmáwòrán, òun náà ni a ti ń sọ̀rọ̀ lórí ètò Ọ̀run Ṣí láti èyí tí a kọ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè, òun náà ni ètò yìí jẹ́. Kí a wá tó máa lọ, má gbàgbé fi èyí tí owó ìfiránṣẹ́ sí àwọn elédè Yorùbá ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ kí àwọn náà kí ó lè jẹ àǹfààní èyí tí ìwọ náà ń jẹ lọ́wọ́ yìí, kí àwọn náà kí ó lè jẹ alábùkún fún torí oore ni ó ṣe wọ́n, àti pé ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀ òun náà ni kò ṣe kíní kó o pín ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ètò àti bí ó ṣe yẹ. Kókó àdúrà kí a tó máa lọ. Bàbá, má jẹ́ kí n jẹ́ àpẹẹrẹ burúkú fún gbogbo àwọn tí ó ń bọ̀ ní ẹ̀yìn mi ní orúkọ Jésù. Ẹ sọ di àdúrà. Bí bá ṣe ń gbà ládùúrà, òun náà ni Ọlọ́run yóò máa gbọ́ àdúrà yín ní orúkọ Jésù. Ẹ kú àwẹ̀. Bye for now. I love you all.
Miracles will begin to happen through you. Ìyanu á ṣẹlẹ̀.